Òkodoro Yorùbá Tẹlifíṣàn, kí ló fẹ́ tó o bá ń bẹ̀? Ìdí ọdún là bẹ́lẹ́jọ́ máa wò ó níbi gbogbo àti nígbà gbogbo. Ohun ọ̀tún ń dúró dè ọ́ ń bẹ̀. Òkodoro Yorùbá Tẹlifíṣàn.
Ẹ tún wáá gbọ́ o, ohun tó ṣẹlẹ̀ sí Saheed Òṣùpá, gbajúgbajà olórin, àtìyàwó ẹ̀. Ó yá, ẹ tún káàbọ̀ padà sórí ìkànnì yìí, Gist Entertainment. Bí àwọn bá mí àmì kan gbá, bí ìrẹ́ bá mí àmì kan pẹ́ díẹ̀. Àṣé lóòótọ́ lọ̀rọ̀ wọn àgbà tó ní ẹni tíjà òde bá ní ń pera rẹ̀ lọ́kùnrin. Ọ̀rọ̀ ṣùnùkùn rèé o, ojú ṣùnùkùn làá sì fi wò ó. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Fuji music legend wa, ìyẹn King Dr. Saheed Òṣùpá Olúfimọ́, àtìyàwó ẹ̀. Ẹ dúró ná, kí ló dé tó fi jẹ́ wípé àtùpà kì í rìdí ara rẹ̀ ná? Tòun ti bó ti jẹ́ wípé King Dr. Saheed Òṣùpá ti fi orin tó ọ̀pọ̀lọpọ̀ ìdílé. Saheed Òṣùpá ti tún ọ̀pọ̀ ilé lọ́kọláya tó fẹ́ dàrú ṣe. Olúfimọ́ ọba orin, ó ti fi orin ìjìnlẹ̀ orin Yorùbá, ó ti fi so mélèé gbàgbé okùn ìfẹ́ lọ́kọláya tó fẹ́ já papọ̀ lórílẹ̀‐èdè yìí àti jákèjádò àgbáyé pátápátá. Ẹ wá gbọ́, Saheed Òṣùpá ti fi ìbínú kọ ìyàwó ẹ̀ sílẹ̀. Kí ló dé ná tọ́rọ̀ fi rí bẹ́ẹ̀? Ẹ wò ó, inú bíbí wọn ò fi ṣẹ́ mi ràn ọ́, ẹ̀dọ̀ fùfù wọn ò bẹ́ lọ́wọ́ ẹ̀, adé afúnrí adẹ́tù abìwà pẹ̀lẹ́. Ẹ wò ó, nínú fọ́nrán yìí ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu ọba àtìyàwó ẹ̀, ohun tó ṣokùnfà ọ̀bẹ tó rẹ́ okùnfẹ́ tó wà láàrin àwọn méjèèjì tó fi já pàtì lójijì nífọ̀nàfọ̀ṣù. Gbogbo ẹ̀ ńlẹ́ gbọ́ o. Àmọ́ tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, Gist Entertainment ni, ẹ máa bá ń kílíkì lórí subscribe button yẹn, ẹ bá ń like ẹ̀, kẹ́ ẹ wá bá ń pín fídíò yìí, ẹ bá ń pín, ẹ dákun, ẹ bá ń pín kó délé kó dóko kó lọ fáfáfá dáadáa. Ó yá, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí àwọn City People tí wọ́n ṣe fún ìyàwó gbajúgbajà òǹkọrin Fuji King Dr. Saheed Òṣùpá, ìyẹn arábìnrin Bísí Bismillah, ni arábìnrin náà ti sọ̀rọ̀ nílẹ̀ kún ohun tó fa ìpínyà láàrin òun àti Saheed Òṣùpá tó jẹ́ olólùfẹ́. Ó ní ìgbéyàwó àwọn, Ọlọ́run ti fáwọn lọ́mọ làǹtìlanti méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, okùnfẹ́ àwọn ó já o. Ẹ wò ó, ń dín sí yín létí gan-an ni, ń kà á sí yín létí bí wọ́n ti kọ lédè òyìnbó kí n tó wá tú fún yín lédè Yorùbá ntiwantiwa. Ó yá, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ fetí gbéyàwó ọ̀rọ̀. How Saheed Òṣùpá and I parted ways after two kids, his ex-wife Hajia Bismillah explained. Hajia Bisi Bismillah is not new on Lagos social scene. This is not just because she was once married to popular Fuji star Saheed Òṣùpá, but because she is a daughter of a popular Oyo billionaire, Alhaji Bismillah. Her father is one of the Oyo prominent businessmen who play big in oil and gas construction. A few days ago, this popular gold jeweler opened an 18-karat gold shop, an exclusive Senegalese shop on Opebi Street, Ikeja, in Lagos. The event paraded many Lagos big society women of note. City People Assistant Society editor Abiola Orishile had an exclusive interview with her where she spoke about how her marriage to Saheed Òṣùpá crashed and how she did everything within her power to make it work, among many other related issues. Let us go a little personal. Your husband, King Saheed Òṣùpá, a few weeks ago said that he was not married, adding that he does not know any Bismillah as wife. How do you feel about these utterances? It's quite funny to hear him talk that way. If Saheed said he doesn't have a wife, that means he doesn't have a wife. He may be saying the truth. We have been separated for over 5 years now. Everybody has his or her own challenges. Our marriage is blessed with two wonderful, brilliant kids. If he said that he doesn't have a wife, I don't feel bad about that.
He's a musician. After all, don't forget that he may say I'm the love of his life tomorrow. I'm not affected by it, knowing that I have not offended him or done anything wrong. Another question to Osupa ex-wife, how did he move out? You had a fight? And she answered, no, we didn't have any fight. We enjoyed a very good relationship. He told me he was getting an office at Magodo and he went to have it. He then stopped coming, giving different excuses, and I tried my best to know why he stopped coming home, but to no avail until he had the interview and said he didn't have a wife, so I don't have husband too. Another question. You are humble and sweet. Why don't you look for a way to pacify him? And she answered as well, I have tried all I could. As a dutiful woman, as I am speaking with you, I'm still living in his house. Despite that, I have completed my own house at Papa Ajao and I have put everything in place since last year, but I'm still living in his house. My kids are still with me. I have searched my conscience and believe that I have done nothing wrong. I have not offended him. He always has series of excuses. Another question. You are so English. Where did you grow up? She answered, my father sent us to good schools. I went to Oriofe Nursery and Primary School, Ibadan, and later to FGSS Oyo. I was better with my father, providing all we needed. I later went to Polytechnic Ibadan, where I read marketing and communication for my ND and HND. After that, I went to London to live. They asked her another question, what has life taught you? And she answered, life has taught me to lie low when rich. Even Saheed does that too. He taught me to be prudent. People who make noises are not rich. How do you rest? I'm a very homely person. When I'm not attending parties, I love being with my kids because they are my future. Ah, ẹ rí pélé ayé yìí kò balance rárá. Ẹnìkan bi mí wípé so King Dr. Saheed Òṣùpá ò níyàwó ńlé? Mo ní rárá o. Alhaji Òṣùpá níyàwó ńlé, ó kàn jẹ́ wípé ọ̀kan nínú àwọn ìyàwó tí wọ́n fẹ́ ni Hajiya Bisi Bismillah jẹ́ ni. Kì í ṣe wípé ọba orin ò níyàwó ńlé o. Ìyàwó kan ṣoṣo kọ́ lọ́ba orin ní nínú ilé. Àmọ́ alájà tí wọ́n sọ̀rọ̀ yìí, Hajiya Bismillah, ọ̀kan ni wọ́n jẹ́ nínú àwọn ìyàwó King Dr. Saheed Òṣùpá. Òun mo fi pé ẹni ìjà ò bá ní ń pèrè ẹ̀ lọ́kùnrin, torí pé tá a bá fojú ṣùnùkùn wò ó, kì í ṣerú ọ̀dọ̀ Alhaji Saheed Òṣùpá ló yẹ ká ti máa rírun nǹkan báyìí, torí pé àwọn gan-an pàápàá wọ́n ti tún ọ̀pọ̀lọpọ̀ ìdílé ṣe. Ìdílé tó fẹ́ dàrú àbẹ́yìí tó fẹ́ dàwó, wọ́n ti fi orin, wọ́n ti fi tún tò, wọ́n ti fi tún ṣe. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àtúnwá ń rírú ẹ̀ lọ́dọ̀ tiwọn gangan gangan. Ẹ̀ rí wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, ò lágbára púpọ̀ púpọ̀ ni. Àmọ́ Yorùbá kan náà ló ní agbájá ẹni ẹnìkan dá wọn lágbá òṣìkà ni. Àti ìgbọ́ látọ̀dọ̀ King Dr. Saheed Òṣùpá. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n dá yín lágara. Tá a bá ti ń rí update látọ̀dọ̀ King Dr. Saheed Òṣùpá ní yàjóyàjó ní màá mú wá fún yín, tí ń sì máa dín sí yín létí lóní rẹ̀gẹ̀dẹ̀ fín. Ṣùgbọ́n tó bá jẹ́ gbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì Gist Entertainment TV, ẹ má gbàgbé o láti máa bá ń click lórí subscribe button, ẹ bá ń like, ẹ bá ń share, kẹ ẹ bá ń pín kó délé kó dóko dáadáa fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin new subscribers àtẹ̀yin returning subscribers. Ẹ̀ ní tí ẹ̀ ní tẹ́ ẹ̀ sì ní tẹ̀ kọ̀rọ̀gọ́dọ̀ bíi kọ̀ǹgọ́ọ̀lù làgbà lọ́wọ́ Ọlọ́wọ́n Ọba.
Òkodoro Yorùbá Tẹlifíṣàn, ẹ̀ṣọ́ ní mara igba lé, àṣà ní fa orílẹ̀-èdè sókè. Òkodoro Yorùbá Tẹlifíṣàn, kí ló fẹ́ tó o bá ń bẹ̀? Ìdí ọdún là bẹ́lẹ́jọ́, máa wò ó níbi gbogbo àti nígbà gbogbo. Ohun ọ̀tún ń dúró dè ọ́ ń bẹ̀. Òkodoro Yorùbá Tẹlifíṣàn.